Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the high quality video settings. Enjoy your movie on Apata TV Plus.
Ẹ mọ̀ pé ní life yìí, brain yín gbọ́dọ̀ máa jà ní ṣẹ́jú ṣẹ́jú.
Class lẹ́yìn o, ẹ kì í ṣe upper class.
Ìwọ náà ló mọ kíláàsì wa. Ó lè sọ̀rọ̀ báyìí kó má fọ̀rọ̀ burúkú ẹnu ẹ̀ kó má fi bàjẹ́.
Tó bá súnmọ́ ọkọ mi, máa jọ ẹ̀ bàtà lórí. The customers are always right.
Nìkan wá gba yín létí tẹ́ ẹ pọ̀ mú pọ̀ tẹ́ ẹ sọ́dẹ̀ yọkan.
Bákan ní ká wà bí ká máa mutí ńláńlá, ká máa waste owó bẹ́ẹ̀ ni pé a lọ gbowó lọ́wọ́ mugun mugun tún láwa náà nìyẹn.
What's going on here?
Wọ́n ń gbà sí fúnra wọn.
Àwọn state kan wà ní Canada bíi Quebec. Tẹ́ bá dé Quebec, ẹ kàn máa rí gbogbo títí wọn kàn máa kún fún a lot of cars, like kò sẹ́ni tó ń lo ìmí gan wọn rí kí ẹ mọ́.
Gbogbo ọ̀rọ̀ tí Pablo bá sọ báyìí, ẹ má yí rẹ̀ wò. Confirm ni.
Bá mi ṣe láti lè jẹ́ kó ṣe tèmi, láti lè jẹ́ kó fẹ́ mi. Help me please. I'm in love.
My baby's missing.
Ẹ wọrùn mi.
Pàǹdà ló gbé sọ́rùn aláyé.
Iṣẹ́ receptionist gangan tẹ́ ń sọ yìí, mọ́ṣúárì mo ti kọ́kọ́ ṣe.
Kí ló dé? Ó kí mi ni, ó ti kọjá lára mi báwọn náà.
Kí mo fẹ́ kí yín fún? Ẹ ṣáà rí condition tí mo wà. Ṣé fẹ́ kí n bímọ jọ yín?
Kí ló bá débi sáàkì yóò dògún?
Ogun èwo? Ẹ tó bá lè dogun kó dogun. Tó bá lè dìjà kó.
Ṣé nuisance ni yín ni?
You are welcome.
Sísọ ni ìwé ni.
Èrò.
Ó jẹ́ kéèyàn máa ro akọ téèyàn fẹ́ ṣe gan-an, kéèyàn má jẹ́ kéèyàn tí ò lọ́pọlọ kankan kó bá mi.
Hold it right there.
Wọ́n ní kó jẹ́ kí n sọ̀rọ̀ jáde. Kó tó kó yẹ bẹ́ẹ̀ sọ́wọ́ tó kó sí kó tó kó sọ́run ẹ̀sẹ̀.
Mọ̀ pé ẹni tí ò bá sọ nǹkan nù kò lè rí nǹkan he.
Ṣé lè rò pé a máa rówó oṣù gbà mí táwa?
It takes a tired person to retire. I am not tired. Who is this thing?
She's my mom.
I'm sure tó bá yẹ káwọn náà bí a you be a dwarf.
Shut it right there.
Will you marry me?
Hmm?
O fẹ́ rape mi ni.
Ẹ sọ́ra yín o, kẹ́ ẹ jẹ́ sọmọ ọlọ́mọ kiri. Àdọ̀gẹ́sì ní kíní ọmọ yìí, ẹni ọba ti wù ní ó tóbi sí.
Àbúrò ẹ̀ ń practice premarital sex. Ó dẹ̀ ń béèrè advice.
Tí boyfriend mi tó bá pè mí ní ẹ̀ẹ̀kan lásán, bí ẹ̀mẹ́ 200 mo ti dá lóhùn.
Láyọ̀ lánàá.
Bóyá ń la ẹ lọ́tún lọ́wọ́, a máa la ẹ lọ́sì.
Tí o bá ṣe pé ayé tiẹ̀ ti wá di upside down báyìí, obìnrin ni ó tún mọ̀ láàyàn. Ọmọ táyé méjì jọ jẹ kù, kémi náà wá tún lọ bá yín jẹ, ìṣẹ̀dá mi ò ní jẹ́.
Kí ló bẹ láàrin àti Láyọ̀?
Láyọ̀. Bí Láyọ̀ ṣe ń lá mi ní ńlá yín. Ọkọ lu ìyá jẹ mi. Ó dàgé owó kọ́ wá rò pé àbí kí n pe rẹ́sì ni.
Lásì ò lè gbé kọ́ọ̀lù mi mọ́.
Ibi tí wọ́n bí wọ́n sí lọ.
Lẹ́sì ti bísí, bísí ti pe rẹ́sì.
Irọ́ bíi tèmi kọ́.
Lámilámi rẹ tí mo ń lámi ó ti ṣomi lá lónìí.
Ṣé àgbẹ̀ téèyàn bá ti lámi aró ikú ni?
Wọ́n fún un ní ọjọ́ 3.
Fún ta ni? Kí lọ́kàn yín?
Kó fi ìlú ìsílẹ̀ fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, ikú pa.
Ẹ má jẹ́ kíkú ọ̀pá.
Mo sì ṣe ń wò mí aláṣẹ ni kí n tó kúrò ní mo ti ṣe ń dómi.
Màkàrónì lèmi mọ́ ẹjẹ mi jẹ́ ń dómi.
Mo fẹ́ràn bí mi àtẹ̀jẹ́ ọ̀sẹ̀ díẹ̀ díẹ̀ tẹ́dí àtẹ̀jẹ́ bá jọ níra wọn.
Adìyẹ ní làágùn, ìyẹn ni ò jẹ́ ká mọ̀.
Ó dáa dúró mò ń bọ̀.
Ó mọ jẹ́ ń pè ní ọkọ ìlú ni. Kì í ṣe pé mo jẹ́ gé e. Gbogbo ìyàwó ìyàwó mo jọkọ̀ fún un.
Táyé. Dìgbòlugi lẹni tó ń bá.
Ìwọ.
Ìhàn àwọn ọmọ inú rẹ gba lẹ́ǹtì, àwọn kan gba Ramadan, ìwọ orí kankan gbà, ó tún wà lẹ́yìn ìṣẹ̀dá palẹ̀. Kí ni èjì Ọ̀yá dúró dáadáa, Dúró dáadáa, dúró dáadáa.
Èmi ò sí ń bí àwẹ̀. Èmi ò sí ń bí àwẹ̀. Ọ̀ bó ṣe rí, bó ló ṣe rí.
Ayé ti ta.
Ìwọ.
Kò tiẹ̀ wá dùn mí fún àárín ọ̀rẹ́ mi àtọ̀rẹ́ mi tuntun wá fẹ́ dàrú báyìí.
Ariwo ti dàrú o, because nǹkan tó rán ọmọ burúkú èṣù yìí kó wá ṣẹnu lémi nìyẹn.
Nǹkan ti ṣe o. Àárín òun àtọkọ rẹ̀ ò lè hẹ́fà gùn mọ́. Torí pọ́nmọ́ ti láàánú.
Wèrè. Wèrè.
Stop, Fífẹ́, stop, Fífẹ́. Ọ̀tẹ̀ ọ̀pọ̀ jẹ́rù.
Ohun tó jọun la fi ń wóhun mo mọ̀. Ohun tó jọun la fi ń wóhun. Èpo ẹ̀pà ló kàn kó sí ẹ lórí. Bẹ́ẹ̀ àkàwé àkàwé.
Àǹtí mi, ẹ wò, ẹ má gbà fún àwọn pípọ̀ yẹn o. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká lọ máa ṣọ tiwa lọ́tọ̀.
Fúnláyọ̀, wàhálà ẹ̀ pọ̀ o. Mo rò pa ti sọ̀rọ̀ ya ti yanjú ẹ̀ lórí fóònù. Ṣé torí ẹ̀ ló ṣe wá mi wá síbi iṣẹ́?
Ah, ṣé kò tètè rí? Àǹtí mi, èmi rò pé ilẹ̀ lè pàṣẹ pàṣẹ fún àwọn pípọ̀ yẹn ká lọ máa ṣọ tiwa lọ́tọ̀.
Tó bá jẹ́ pé àṣẹ wà lẹ́nu ẹ̀ Fúnláyọ̀, veto power ló bá lò.
Of course. Ah, ẹ wo gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá àwọn pípọ̀ yẹn rí sí. Ah, kò bẹ́ẹ̀ mi lára mu o. A ní kí jẹ́ ká lọ máa ṣọ tiwa lọ́tọ̀.
Oh, mo rí ẹ pé o serious rí, Ọlọ́run.
Ah.
O ò fọjọ́ kan serious rí.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi. Ah, ah.
Ó ti wà ókè báyẹn. Ẹ park mọ́lẹ̀ dáadáa. Ó ti wà ókè.
Ẹ ṣe ṣe wá ókè.
Ẹ Ẹ kújọ́ mẹ́ta, madam.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ ṣe, ẹ kú tọ́jú wa.
Longest time. Ó ti pẹ́ tà ti rí yìí o.
Àwa nìyẹn.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ṣe gan. Yeah. Ẹ má rè, máa rí kí tó kúrò mi ṣe ti gbọ́.
Okay, madam.
Ẹ ṣe, thank you. Ẹ ṣe gan.
Ah, madam, very, very nice. Madam, wọn ò lórúkọ méjì ju nice. Nice part one, nice part two, nice part three. In fact, tí bá ní kí n máa kà á lọ méní méjì. Too nice. Hey, madam, I know say you go do me better today.
Pẹ̀lẹ́.
Yes, sir.
By this time tomorrow, wọ́n máa discharge ẹ̀.
Yes, sir.
Ó dẹ̀ dá mi lójú pé tó bá máa fi padà wá síbí, kò ní wá gẹ́gẹ́ bí alárùn ọpọlọ mọ́.
Ọlọ́run ò ní jẹ́ sir.
Ó kàn máa jẹ́ pé wàá kàn máa wá kí wa ni. Èmi náà gbàládùá fún yín pé kó rí bẹ́ẹ̀. Meanwhile, gbogbo ẹ̀ náà kọ́ làdúà. Òun láti fi ìṣe kún ìwà tó ń wù. Kí ni ìṣe tó máa fi kún ní pé òun láti jìnnà rere sí bad company, àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń bá wa rere jẹ́, òun láti jìnnà sí wọn. Ó dẹ̀ ní láti jìnnà sí gbogbo àwọn ọ̀mùkúmu, toxic drinks, Colorado, monkey tail, àwọn loud, jìnnà sí wọn so that ọkàn á lè balẹ̀. Gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀, ó mọ̀ pé ìwọ nìkan ni màmá ẹ bí. Kí ló tó ń dá wọn láàmú?
I even promised to make her proud and to do away with my friends.
Kò bẹ́ẹ̀.
Àwọn ló ń kọ́ mi ní kọ̀kúkọ̀, kò ń ṣèmi náà.
Ok, gẹ́gẹ́ bó ṣe promise pé wàá jìnnà sí ẹgbẹ́kẹ́gbẹ́, torí pé ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń bá wa rere jẹ́. Àti pé látìgbà tó ti wà ń bí, èwo nu wọn ló wá yọjú sí ẹbí?
None of them, sir.
None of them. Mo túmọ̀ sí pé tíbi bá ti bàjẹ́, tó nídìí ló ń dà. For this reason, so o ní láti change, kó take new leaf, kó kúrò nínú ẹgbẹ́kẹ́gbẹ́. Nísìn, wàá lọ gba oògùn ẹ, wàá dẹ̀ make sure pé o lò.
Ẹ ṣé, sir. Okay, sir. Okay, sir. Ẹ ṣé, sir.
O ṣé.
Èpo ẹ̀pà ló kàn kó sí ẹ lórí. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi dàbí òwe. Ohun tí n ó ṣe inú mi máa ló gbé. Ohun tí n ó ṣe inú mi máa ló wà. Inú mi máa ló wà. Ó àkàwé àkàwé.
Mr. Bukola.
Ah, Ẹ káàsán ma.
Ẹ káàsán. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ jọ kan pẹ̀lú àwa nìyẹn. Ṣé wàá òkè?
A dúpẹ́ fọ́lọ́run. Kí ló dé ó di tírátíra kẹ̀? Ó pẹ́ díẹ̀ tàrí yín.
Ẹ wò ó, bó ṣe ń bi ni nìyẹn. Iṣẹ́ ló kúkú sọmọ nù bí òkò. Ẹ mo travel for some time ni. So mo ṣe dé náà ni mo ní kí wọ́n yọjú wọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ̀yà, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà, ẹ kú àìgbàgbé.
Ah.
Ọlọ́run á fún lálàáfíà.
Àmì o, à ń dúpẹ́ ara ẹni. Ẹ jọ, ṣé mo lè yọjú wò nínú yàrá báyìí?
Ah, this is not visiting time. Kò tẹ́ jẹ́ kí n wo nǹkan tí mo lè ṣe tí a fi ní dìlé yín.
Ẹ ṣé gan mọ̀, ẹ ṣé gan, ẹ kú tọ́jú wa.
Mr. Man.
Yes.
Are you okay?
I'm not okay at all. At all. I'm having headache. Orí ń fọ́ mi. Orí ń fọ́ mi.
Orí ń fọ́ ẹ?
Mo ní láti rí doctor.
O need urgent attention yẹn.
Exactly, ma.
Ooh.
Yeah.
O need urgent attention.
Metro. Kí ló ṣe fún yín?
You need
Yínká! Yínká!
Ẹ̀fọ́ kí ló ṣe gbà? Ó yá, jẹ́ ká yìí.
Sorry, sorry.
Ṣàánú mi ò, ọ̀rẹ́ mi. Ọkọ ìpínlẹ̀ ẹ jọ̀ọ́ má bínú. Ọlọ́run. Yínká, ọlọ́mọ mi fọ́rẹ́ mi lálàáfíà o. Eléyìí pọ̀ jù. Wọ́n kí ló dé? Bá mi fọ́rẹ́ mi lálàáfíà, eléyìí pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ lọ́sùn.
Àǹtí, àǹtí, ẹ pẹ̀lẹ́.
Ma, ṣe
Ṣé ọ̀rẹ́ yín tẹ wá wò nìyẹn?
ọ̀rẹ́ mi ni, òun ní, òun ní.
Oh, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún wọn lálàáfíà. Oh,
Ah, ìwà.
ẹ pẹ̀lẹ́, and she's a beautiful woman o.
Bẹ́ẹ̀ni, kálẹ̀ mọ ọ̀rẹ́ mi Yínká, nígbà tí Yínká sì ń jẹ́ orúkọ ẹ̀ ni. Ah, Yínká tẹ́wọ́ yẹn, olówó tó ń fowó ṣàánú ni.
Ah, wow.
Bẹ́ẹ̀ni, Yínká ò mówó kan tí yóò kì í ná bó ṣe wà yẹn.
Má ṣe o. Ọlọ́run á fún wọn lálàáfíà lágbára Ọlọ́run.
Ah,
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
ọ̀rọ̀ Yínká, olúwa kì í mọ̀ pé oore ó níwọ̀n lóòótọ́.
Ah,
Ah, oore níwọ̀n o. Inú rẹ̀ ló bọ́ ọ̀rẹ́ mi Yínká débi tó dé yẹn.
ó mà ṣe o.
Ìfẹ́ a máa sọ lọ́gbọ́dọ̀ mùgọ̀ ayé. Ìfẹ́ a máa sẹni tó gbọ́n ò dẹni tí ó gbọ́n mọ́ rárá. Kò máa ṣẹ̀dá tí kò lè mi wò. Kò máa sẹ́ni tí kò lè fi. Ìfẹ́ a máa sọ àgbàlagbà dọmọ kékeré dẹni tí ò gbọ́n rárá òwe.
A dúpẹ́ fọ́lọ́run. Yinka, right?
Yeah.
Yinka, ibi tí èèyàn sí, Ọlọ́run wà ń bẹ̀. I can tell for a fact that your story is pathetic.
I know, right?
But then, kò tó torí o. Yes. Because bó ṣe ń ṣe lọ, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ, if you lose your life in the process, then what's left? Nítorí ẹni wọ́n sọ pé kò tó torí, ṣé kò ń ṣọ̀rọ̀ àwọn ọkùnrin ni? Wá bá ṣe dámọ́lá wáyé, nǹkan tá a bá ń jẹ lọ́wọ́lọ́wọ́ at the moment nìkan tá a mọ̀. So as it is right now, kò ń ṣe bí pé mo fẹ́ bà ọkùnrin jẹ́ o, but then téèyàn bá débi òótọ́ ọ̀rọ̀, ó yẹ kéèyàn sọ. Ọ̀rọ̀ ọkùnrin ò tó nǹkan tí obìnrin máa sọ pé ẹ òun fẹ́ para òun lé lórí. Because téèyàn bá kú, ẹgbẹẹgbẹ̀rún ọkùnrin náà ló máa gorí sáré èèyàn kọjá at the end of the day. So I do not want you to remain in this mood again.
Thank you. Thank you so much.
Good. Let me go down with you. So let me watch you going.
Ah ah. Ibo ló gbà lọ látàárọ̀ tá ti wọ ẹ káàkiri?
Yínká, mo ti pè ẹ́ náà, o ò gbé kọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Oh, I don't know. Ṣé ẹ̀yin lọ̀rẹ́ Yínká àbí?
Yeah.
Yes, and you are.
Bosun is my name. Ọ̀rẹ́ Yínká lèmi náà jẹ́, bó tiẹ̀ ṣe lè jẹ́ wípé èní la ṣẹ̀ṣẹ̀ mọ́ra.
Yeah.
And ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ bá wa mójútó ọ̀rẹ́ wa dáadáa.
Because position tí mo ti rí lé ní, I mean, condition yẹn ò wà suitable rárá. I feel ẹ máa ní láti máa ṣọ́ káàkiri kó má dá wà at any point in time. It's very important because she's not in the right frame of mind.
Yínká, so ti rí nsìn. I don't understand. Kí ló ń fa gbogbo ìrònú yìí? Why you brooding? What is your problem? Bọ́bọ́ yóò worth it. Forget about him and move on. Kí ló dé?
Sorry, àwọn àgbà ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò kí ń fi àárọ̀ ṣe ìpín.
Exactly.
The guy was not meant to be. If not, ni kò ní wúwo òṣì tó wù yẹn. Ṣó fẹ́ parẹ́ ni?
Ó tiẹ̀ dáa. Nǹkan tí mo gbọ́ lẹ́nu yìí ó dáa. Ó túmọ̀ sí wípé gbogbo àjọ máa pẹnu pọ̀, àjọ máa bá Yínká wí ni. She has to leave this mood at all costs. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dá wà at any point in time. It's very important. Ká dẹ̀ máa gbàdúrà fún pé kọ́lọ̀ fún níbi ayọ̀ tiẹ̀. So,
Àmì o.
Àmì.
once again, my name is Bosun and you are?
Tọ́lání.
Tolani, nice to meet you.
Same here.
And you are?
And I am Buki.
Nice to meet you, Buki. Okay, Yinka, take good care of yourself, okay? I'll talk to you.
Yeah.
Ó ṣé gan, God bless you.
Yeah. Ẹ bá mi tọ́jú ẹ jọ̀ọ́ o.
We will. Thank you.
She shouldn't leave your side o. Ẹ má jẹ́ kó dá wà o.
She won't. Ẹ ṣé gan.
Yínká, wọ́n ti gbọ́ wọlé wá lọ sinmi.
Mi like bó ṣe máa ń ṣe.
Bàjẹ́
Kí ló jábọ́ fílẹ̀ a máa wá tó bá yá.
Wọ́n wọ̀ orí ṣáà wọlé. Ṣé wọ́n kọ́ lọ jẹun kọ́ wẹ̀?
Kí ló bó ló wà lọ ó kàn tí ẹ lọ ṣá.
Yinka, how are you? Of course, mo ti pè ẹ́, but then, ó ní kankan tí mi ò rántí sọ fún ẹ kí n tó kúrò. I forgot to tell you I love you. Of course I did. But then, kò kí ń pọ̀ jù náà. As a matter of fact, that should be the last thing tí ó yẹ kí ọkùnrin sọ fún obìnrin tó bá nífẹ̀ẹ́. Of course. I love you, I love you, I love you, I love you. Anyways, I think I permit you to go to bed now. Go sleep like a baby and make sure to dream about you and I. A sweet dream. All right? For the last time, I love you.
Ìwọ bọ̀bọ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀ ò máa ń yé mi o.
Kíni? Mo bẹ ti bá o.
Báwo ni àti ẹ ṣe wà open báyẹn lẹ́nu ìṣẹ́jú àyá? Àṣà ẹ ti sáré gbé òrò balẹ̀ yẹn, ó ti di "I love you, I love you", ó ti wá bẹ̀rẹ̀ sí ní kọrin ìfẹ́ lóríṣiríṣi.
Bọ̀bọ̀, kí ló tún kù náà? Lẹ́yìn sùn kádìyẹ fò ní. Ọmọ, this one, I don catch am already on the spot. And the truth is, ẹja ńlá lélẹ́yìí o. I swear down. But above all, I love and dákú. I swear.
Ó sì ń sọ̀rọ̀ love yìí náà, bọ̀bọ̀ yìí.
Ah.
Well, nǹkan kan ni mi máa sọ fún ẹ pé tá a bá ń sunkún ká máa ríran o. Tèmi àti ẹ náà dẹ̀ mọ̀ pé ìgboro ìta wà yìí kò rẹ́rìn rárá.
Ah, ọ̀tá ni náà ìgboro rẹ̀, but we dey rock am together. Ah, èmi mọ̀ nǹkan tèmi ń sọ o. Ah, ọlọ́mọ tèmi wò yìí. Ah, wá wọ́n mọ̀, jẹ́ ń gbé jáde fún ẹ. Ah, Instagram ẹ ni mo wà yìí, mo fẹ́ kó rí nǹkan ni o. Mo fẹ́ kó rí nǹkan. Ah, ah, ọmọ bàbá dey see hips now, I see something now. See something. You dey see something.
Well, ó tíì lóòótọ́.
Ah. Ta-na-na-na-na.
Ìgboro ni mo ṣáà, ìgboro ẹni kò consider.
Ah, ah, ó ga jù. Oh, I see something now. I fit zoom enter her heart like this. Ajé. Bá ti fẹ́ túlẹ̀ àwọn ajá. Bá ti fẹ́ múlẹ̀ làbáńgà. You are the ayọ̀ pàràgà. Now I no get time for wahala. Ele, on top of this girl matter, mo ní time for wahala. I hope you guys are enjoying your meal, right? But I mean, I must say a very big thank you to you guys for, I mean, honoring my invitation.
Uncle Bosun, ṣé mo kàn? Àwọn ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ yín, you know? Thank you for considering us as part of the family.
We're family already now. And of course, can the family manage family? Family ma always support family. And that's the major reason I would ask for a favor. Mo fẹ́ bẹ̀ family ní iṣẹ́ kan.
At your service.
Irú iṣẹ́ wo nìyẹn o?
Mo fẹ́ kí family bá mi bẹ ẹni bí ọkàn mi. Bí kí Yínká jọ̀ọ́ kó má kọjú mi sórun alẹ́ o. Because my life is nothing without her.
Oh, Yinka, you're done so lucky. Orí.
Lucky? It's the other way around.
Yes.
Èmi gangan ni mo wà lucky.
We are both lucky.
No, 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 èmi ò ní gbà. Èmi lèmi wà lucky. Because látìgbà tí mo ti pàdé Yínká, I can say for a fact that I see Yinka's face in every woman I see out there. Àwọn obìnrin tí mo rí wọn ò jọra wọn mọ́ Yínká ni mo kọ. I see Yinka's smile on their face, I see her gesture, I see her everything. So kò sí nǹkan tí mo lè ṣe without Yinka in my life again now. So I beg of you, please handle this tender heart with care.
Uncle Bosun, ẹ má stress ara yín. Ṣé rí yín kọ́ ọ̀rẹ́ mi tí yín ló ń ṣe? Yeah. Ṣé rí bó ṣe ń ṣe yín ló ṣe ń ṣe yín káàbọ̀ fúnra rẹ̀? Oh yeah. Àdúrà mi dẹ̀ ni pé èṣù bí èèyàn, èèyàn bí èṣù, kó má kó sáàrin méjèèjì lágbára Ọlọ́run.
Àmín o, àmín, àmín, àmín. So, at this point, baby, mo fẹ́ kó sọ lójú àwọn ọ̀rẹ́ ẹ̀.
Yeah? Okay.
Kí ni nǹkan tí mo lè ṣe fún ẹ tí ó máa mú ẹ bínú sí mi tó fi máa fi mí lẹ̀ tó fi máa tẹ̀lé ọkùnrin mi lọ? What is that one thing that I could do?
You know I love you.
And I love you too.
Okay, so love yẹn gangan ni. That's the key point. I don't want you to ever, ever share my love with another woman. I want you to be for me alone.
Okay. Nítorí pé èmi náà ni mo gbé ọ̀rọ̀ mi wá sí social media. I mean, we're talking about you TikTok, you Facebook, and every other places around, maybe Instagram. The truth about it is, my kind of person, I naturally do not double date. I don't cheat. And nǹkan tí mi ò bá lè gbà, mi ò kí ń fi ń lọ́yàn. So tí mi ò bá lè ṣe bẹ́ẹ̀ fún just anyhow person, kábọ̀ nítorí ẹni bí ọkàn.
I promise you, I won't cheat on you too.
Ká ló rọrùn fún mi ni màá ní pé feel free, you can cheat, but I won't. But then, please don't. Don't, because mo lè dákú.
No, I won't.
Oh, God, when?
I hope you guys didn't see that. I hope you didn't see that. Yeah. All right. Why?
Bùsùn, ṣó máa ní o tiẹ̀ notice beauty mi láti jọ yín, ẹ́ àbí mi ò dá tó ni? Come on, mo like ẹni now, mo fọ́ fún ẹni. Don't you like me?
Why? Your friend.
Kò ní láti mọ̀, it will just be between me and you.
You sure about this? Ah. Wow.
Tọ́lá, kí ló ń rò lọ́kàn?
Eh?
Kí ló ṣẹlẹ̀?
Èmi náà sọ gbogbo nǹkan tá à ń sọ látẹ̀ǹkan kò tiẹ̀ sọ nǹkan kan. Ó wà carried away, kí ló ṣe ẹ́?
Yeah, I'm fine. I'm okay. Èròkérò burúkú kan ló wá sí mi lọ́kàn. Yeah. Ẹ rántí woman tá pàdé lọ́nà lẹ́ẹ̀kan tó lóyún tó fẹ́ sọdá. Ẹ mo kò tiẹ̀ ń rò ní pé tí mọ́tò bá lọ gbà pẹ̀lú oyún inú ẹ̀ kọ́.
Tọ́lá, irú èròkérò wo nìyẹn?
Èrò.
Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Come off that.
No. Let's not get it twisted. Ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn èrò burúkú yẹn máa ń wá síyàn lọ́kàn, gbogbo wa dẹ̀ ló máa ń ṣẹlẹ̀ sí. But the best thing is, tí àwọn èrò burúkú yẹn bá ti wá síyàn lọ́kàn, kéèyàn sáré rebuke ẹ̀ kí ó má bàa ṣẹlẹ̀. So Ọlọ́run jẹ́ kí a rí rẹ̀.
Yeah. I rebuke it in God's name.
Amen.
Kò ní ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Bishop, God, when?
When? Ṣé gidi wá ni? Are we
Àbí firewood.
You guys should just finish up so that we can leave, right?
We're almost done.
Jẹ́ president. Pepper one.
Àǹtí, eléyìí lágbára o. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ sáwọn méjèèjì?
Sister, story yẹn ó gùn gan. Very long and pathetic story.
Ṣé mo ra tẹ́lẹ̀ ni àbí kí ni nǹkan tẹ́ ẹ̀ sọ báyìí látẹ̀kùn?
Àǹtí mi, ṣé yóò mọ̀ pé mi like gist ni? Ó gist mi ni.
Wọ́n ń gist ẹ ni ló fi mọ̀ pé ọkọ ẹ ti pè ẹ́ pè ẹ́ pè ẹ́ tó gbé kọ́ọ̀lù ẹ̀.
Ṣó ti pè mí ni?
Ó ò ṣe ṣẹ́ẹ̀kì fóònù ẹ.
Ha! Ó ti pè mí lóòótọ́ o. Báwo ló how come tí mi wàá mọ̀ pé ó ti pè mí?
Ṣe bó láìkí gist? Wọ́n ń gist mi ni.
Ẹ ṣe pọ̀ wọ́n padà.
Ẹ wo, ẹ jẹ́ kí n máa lọlé. Sísá mi, ó kàn dùn mí pé mi ò lè gbọ́ sítórì yẹn tán ni. Ó dàbọ̀.
Kò yẹ kó lọ́lé. Wájú kò kọ́ gist ẹ tọkọ gbọ́ yòókù tán. Oníranù má lọ bọ́kọ ẹ lé. Yẹ̀yẹ́.
Ohun tí n ó ṣe, inú mi máa ló gbé. Ohun tó jọun la fi ń wóhun mo mọ̀. Ohun tó jọun la fi ń wóhun.
Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Èpo ẹ̀pà ló kan kò sí ẹ lórí.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wọlé.
Ọ̀rọ̀ mi dà bí òwe.
Ẹ káàbọ̀.
Ohun tí n ó ṣe, inú mi máa ló gbé. Ohun tí n ó ṣe, inú mi máa ló wà. Inú mi máa ló wà.
Ẹ káàbọ̀.
Àkàwé, àkàwé. Ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ni. Ìfẹ́ a máa sọ lọ́gbọ́n dòmùgọ̀ ayé.
Ẹ ǹlẹ́ mọ̀.
Pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ mọ̀.
Ọkọ mi ńkọ́?
Àwọn ọ̀gá wà lókè. Kódà gan-an wọ́n ti wá sálẹ̀ tán béèrè yín pé ṣe ẹ ti dé. Mo ní ẹ ti dé pé èmi gangan ti pè yín nígbà tí àwọn olómi wá já omi pé ẹ gbé fóònù nǹkan tí mo ṣàlàyé.
Mo rò pé ó ti ya wèrè. Mo rò pé ó ń ṣi èrè ṣá. Olóò ti pè mí. Ṣé kò ṣe nǹkan tó sọ fọ́kọ mi nìyẹn?
Irọ́ ìsọ bá mo kàn sọ pé mo pè yín pé ẹ gbé aago ni mọ̀.
À ó ti ya wèrè o. Ó ti kú dànù. Mò ń bà bẹ́ ó ti kú ọkùnrin ní wèrè.
Ẹ má bínú mọ́. Ẹ má bínú mọ́. Sọ̀kan náà ò burú, ẹlẹ́gbọ̀n ló gbóná o. Ó ti rìn sí mọ́dàmú lára ni ó ti yé mi. Ti jẹun sàn lórí mi.
Ọ̀rẹ́ ó yà mí lẹ́nu gan. So ṣé pé ẹ ṣe dúró dè mí bẹ́ẹ̀? Ok, ọ̀rẹ́, ṣé kí n máa bọ̀ ọ́sẹ̀? Ṣé kí n máa bọ̀? Ọ̀ kí n má ti wá sí. Ìyẹn máa tún gbà òní. Ah, ok díẹ̀, ok díẹ̀, ó ṣe, ó ṣe, ó ṣe, máa pẹ̀ tí bá ti bọ̀. Ok díẹ̀, ó ṣe gan. Wow. Ìyàwó ẹ̀, alpha.
Lájà, ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù tó ń ṣe òkè máa ìdí fún? Hello, mo ní ta ni wèrè obìnrin tó ń bá sọ̀rọ̀ lórí fóònù tó ń ṣe my dear fún? That is the question. O lè sọ̀rọ̀ àbí? Mo mọ̀ pé ò ní lè sọ̀rọ̀. So ọ̀rọ̀ mi ò lè sí.
Ó ṣe máa lé sí. Náà kí ni nǹkan tí o fẹ́ kí n sọ pẹ̀lú owó orí burúkú tó ń jẹ káàkiri? What is the meaning of all this?
Oh.
Every time láyé ẹ, obìnrin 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 ni mò ń fọjọ́ ayé mi rò. Mo rò pé orí ẹ̀ ò pé ṣá. Ṣé mi lè bọ́ọ̀rọ̀ mi sọ̀rọ̀ mọ́ lórí fóònù?
Ẹ̀ẹ́n, Ọ̀rẹ́ ẹ̀ lẹni tí wọ́n bá sọ̀rọ̀ tí wọ́n ń lo my dear fún àbí?
Ṣé bó kàwé, for goodness sake, mi ò lè lo díẹ̀ fọ́rẹ́ mi. Mi ò lè lo díẹ̀ fọ́rẹ́ mi. Ẹni tó special síyàn lọ́kàn, mi ò lè lo díẹ̀ fún. Ẹni tó ṣe nǹkan tó wà òkè fún mi, mi ò lè lo díẹ̀ fún.
Ha! Fún mi ní fóònù ẹ̀, jẹ́ kí n wò.
Àwọn business partner wa tí mo ti ń retí látọjọ́ yìí, òun ni wọ́n yìí wà níbi tí wọ́n ti ń ṣe meeting. Òun ló sọ fún mi pé mi ò ní láti wá. Ó dẹ̀ sọ fún mi pé wọ́n yìí dúró dè mí. Tó bá jẹ́ pé kì í ṣe pé nǹkan tó sọ fún mi tó ní pé kí n jókòó sílé náà, ní pé kí n má ti wá ń sèpò máa pè mí, tó bá tún ti yá bóyá kí ó máa tó bí 50 to 1 hour, máa ti jáde, máa ti máa lọ náà. Ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀ wálé náà.
Ó lè máa bọ̀rẹ̀ ẹ sọ̀rọ̀ sẹ́ kó máa lo my dear fún ìwà lórí point mi. Tó bá jọ̀rọ̀ ẹ ló ń bá sọ̀rọ̀, fún mi ní fóònù ẹ kó jẹ́
Ẹni tó bá special sí ẹ lọ́kàn, ó lè lo díẹ̀ fún.
Èmi nìkan ni mo special sí ẹ lọ́kàn, my dear. Èmi nìkan dẹ̀ ló lè lo díẹ̀ fún. Fún mi ní fóònù ẹ, jẹ́ wẹ́n tó bá sọ̀rọ̀.
Gbà gbà gbà, kò sí nǹkan tí mò ń hide, ó nìyẹn.
Kí ni?
Ó ní ẹ yẹ̀ wò.
Kí ni?
Ọlọ́run má jẹ́ kó parẹ́ dànù. Kó fi gbónára òṣì parẹ́ dànù pẹ̀lú owó jíjẹ yìí. Ó ti fẹ́ sọ mí di nǹkan mi. Mo ti ń làágùn ní
Ìwọ náà ò ní máa lo my dear fún yàn. Ṣo mọ̀ pé èmi nìkan ni mo special sí ẹ? Èmi nìkan ló máa lo my dear fún.
Bóyá ẹ pé obìnrin tó fẹ́ pè pé obìnrin yẹn, pé obìnrin tí mò ń pè gbẹ̀yìn, ó yà pé bá sọ̀rọ̀.
Gba fóònù ẹ̀. Ó yá, má bínú. Mo ti rí i pé Wálé ló ń pè. Ṣé wo náà mọ̀ pé kò yẹ kó máa lo my dear fún un? Kò sóbìnrin tó lè gbàrú ẹ̀. Àmọ́ over, èmi nìkan ni mo wà ní òkun àyẹ́, èmi nìkan ni mo deserve fún ẹ láti máa lo my dear fún. Jọ ọkọ mi, má lo my dear fẹ́ lómi ìrìṣó ti gbọ́. Jọ má bínú. Ṣáà má bínú, ṣó ti gbọ́. So, anyway, ṣáà má pẹ́ dé. Màá ṣe oúnjẹ díẹ̀, ṣó ti gbọ́. Má pẹ́. Wo, irọ́ ló pa. Ó lè lo my dear fóbìnrin kankan nulẹ̀ mi ò ní gbà. Èmi nìkan ni mo deserve láti máa lo dear fún nulẹ̀ yìí and ever everywhere. Èmi nìkan ni dear ẹ. Mi ò ní gbà ọ. Gbóyún lọ kó gbọ́mọ padà bá mi ń bí. Àjọ ná tán bí owó ni. Ah ah, kí ló dé? Á dẹ̀ máa lo my dear. Ṣé wọ́n á lo my dear fún Wálé gan-an? Ah, God.
Time ti ń lọ o, time ti ń lọ o.
Àti pẹ́ ń bí iná. Wo.
Ok.
Báwo ni ọmọlúwàbí?
Fine, sir. Yes. Chairman, sir, àwọn ọ̀gá ṣì wà meeting.
Omi nǹkan ìwà meeting.
Exactly, sir.
Okay, you can go.
Okay, sir. Okay, sir.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí sí? Ṣe máa jókòó síbí, a máa wà ń bí títí wọ́n máa fi ṣe meeting yẹn tán? Mo dé kò tí tó ṣẹ́jú 2, honourable méjì tí mo bá ń bí, àwọn méjèèjì ní Mr. Laja, Mr. Laja, à ń bọ̀ ọ̀sẹ̀, à ń bọ̀ ọ̀sẹ̀. Wọ́n ti lọ́ọ̀sìn, ó ti tó 1 hour tó ti lọ. Ṣáà tún máa continue láti jókòó síbi náà nígbà ó láwọn tó fẹ́ parí meeting tí wọ́n ń ṣe lọ́wọ́.
Wo, problem tá a máa ń sábà ní pẹ̀lú àwọn olóṣèlú nìyẹn, pàápàá àtàwọn olówó. Mostly òru náà máa ń sábà ṣe meeting. So àwa tá a dẹ̀ nídìí nǹkan lọ́dọ̀ wọn, àwa la máa ní sùúrù.
Èmi mọ̀ bẹ́ẹ̀, kì í ṣe pé mi ò mọ̀ bẹ́ẹ̀, mo ti pẹ́ nínú business náà. Mo tún tí mò ń tà láti sọ ni pé mi ò ṣáà lè máa gbé ọ̀rọ̀ lé mi wá sínú business. Mi mọ̀ bóyá ó yé ẹ. Mi ì lè máa tọrọ lé mi bọnú business tá à ń ṣe.
Mo ju gbogbo ẹ̀ lọ.
Ọmọ aró tiwa náà.
A máa ní sùúrù ni. Àtiwá àtiwá náà.
Ẹ kò sí wàhálà.
Kàbá ìfẹ́ ní ilẹ̀kùn ìyẹn kò ì mí nà. Torí nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ wọn ni.
Ok, o lè send message sí wọn. O lè send ẹ̀ sí wọn.
Tí bá ní send message kó má lọ máa distract meeting tó ń ṣe. Já ní sùúrù. Ẹni tó máa jẹ oyin inú àpáta ni kò ní wẹnu àáké. Àtiwá àtiwá. Àṣà lè tún kúrò níbi kàtún náà lọ wá tó máa padà wá.
Kò sí wàhálà.
Èmi lè ní jẹ́. Ó ti yé. Mo ní sùúrù ni o.
Ah!
My dear.
Mo ti sùn lọ́gàn, mo sì ó ṣàgbọ́n tí mo hàn ọ́n, mo ti sùn.
Ṣé ọ̀rọ̀ tí a jọ fà lẹ́ẹ̀kan yẹn kó tó jáde náà ló yìí ń bí ẹnu? Ó dáa, má bínú. Ṣé wọn náà ṣàmọ̀ wípé nǹkan tíyàn bá gbé sílẹ̀ léwúrẹ́ ń gbé? Mi ò lè ṣe ẹ pẹ̀lú anybody.
Alẹ́ anybody. So anybody yẹn fún mi. Mo fẹ́ kó o mú fóònù ẹ kó o fi picture obìnrin kan hàn mí tó o believe pé òun gangan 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 ló ń gba attention mi. Iṣẹ́ ni mo lọ ń ṣe, for goodness sake, every time wà á kọ́ máa complain, wà á máa pariwo, pariwo.
Ṣó fẹ́ yọlé ayé lẹ́mìí mi ni àbò fẹ́ kí n kú lójijì ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n arábìnrin má wọ ìwọ. Wọ́n mo ti ń sùn o, mo ti ń hanrun lẹ́ẹ̀kan, mo ti ń sùn ni o, sùn ni o. Ah, sùn náà o.
Ó dáa, má bínú. Má bínú, ṣó ti gbọ́. Màá change.
Mo ti gbọ́, màá máa wọ̀ṣẹ̀. Ah, no, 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 mi ò sí ní mùdò. Àtọ̀.
Ó dẹ̀ fi rẹ̀ sí mood náà.
Bí báwo?
Ó dáa, jẹ́ kí n help ẹ.
Sórí, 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 mo ṣẹ̀ṣẹ̀ sọ́tàn ni ò tí ì bọ̀nú ẹ̀.
Jẹ́ kí n help ẹ náà.
O tí mo ṣẹ̀ṣẹ̀ sọ́tàn ni ò tí o agídí pọ̀, alágídí mo ní mi ò sí mood, mo ló fẹ́ help mi. O fẹ́ help mi. Ṣé o fẹ́ fi tipátipá pa kíní abẹ́ mi já ni? Àbí kí ló ń try láti ṣe? Mi ò sí ní mood ó ń fà mí.
Èmi wà ní mood, mo lè help ẹ kó wà ní mood ni.
Can you see? Mo ìsọtán sí náà. O ò dẹ̀ ronú ẹ kó kẹ̀gbẹ́ kó sùn. O ló fẹ́ fi mí sí mood. Ó yá fi mí sí. Fi mí sí mood sí mi ò sí.
Tánú.
Àwa ni.
Ah, ẹ̀yin wo?
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ bọ́ bí jáde.
Bàbá ṣe máa sọ pé ẹ̀mọ̀ wa mọ́ ni.
Ọmọ ṣé wọ́n yà ní 1,000 naira.
Bàbá kí lè tẹ̀ ń ṣe báyìí náà? Àwọ̀ rẹ̀ Fọlá ni náà.
Òótọ́ mọ̀ ni ojú yìí mọ̀ ti yàtọ̀, ẹ mọ̀ ti fáìn sí.
Nígbà wo sígbà wo? Ṣe fẹ́ sọ pé ẹ̀rí wa ń bí last weekend ni?
Ẹ wo ẹ wo.
Ojú mi lọ lára yín, ojú mi lọ lára.
Ẹ wo bàbá, ẹ má jẹ́ ká pariwo jù. Àwa ṣe surprise fún Fọláwẹ̀ yẹn.
Surprise.
Yeah.
Surprise.
Yeah.
Ọ̀dà.
All right, sir. All right.
Wàláhì mo ti ya jìtá sínú ọgbà yìí. Mo yà sí bẹ́ẹ̀ tí mọ̀ wọ́n rí. Mo yà gbé wọn láńkàpù, mo gbé wọn ládìí kápò ní ìmọ̀ yìí ìmọ̀ yìí. Pàṣẹ pé tí wọ́n bá wà náà wọn ní fún mi ní kankan. Kò yọ wúrí. Àbí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sòsòsò sí káàkiri. Ẹ sáà mọ́ gbàgbé kéèkì tẹ́ fún mi o. Bẹ́ẹ̀ tún ṣe wèrè, wèrè ó ṣe wèrè yín ni. Ẹ̀yin o.
Happy birthday to you. Happy birthday to you.
Really?
Happy birthday, happy birthday, happy birthday to you.
Really?
Happy birthday, darling. Long life and prosperity.
Thank you, darling. Thank you, my love.
Birthday.
Oh, thank you. Ah. Ah. Cake is fine.
Yeah, she like it.
Happy birthday, Fọláwẹ̀. I love it.
Má bínú pé gift tàgbé wa kéré. We have after party for you.
After party.
We are going to club.
Sure.
Yeah.
Very sure.
Yeah.
Yeah, for real. Trust us now, mo pa ọ̀rẹ́ àkèrè náà.
Oh, party after party.
Yes, so party after party.
party
Party after party. Party after party.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́, báwo ni?
Ẹ kú àtàárọ̀. Ẹ sì díẹ̀.
Àwọn wo ni ó ń pariwo nulẹ̀?
Àwọn Fọlá ni àtàwọn ọ̀rẹ́ rẹ̀.
Kí ló ń ṣe?
Wọ́n sì bẹ́ẹ̀ dé ni. Àti ń tún gbà látàárọ̀.
Ok. Padà sẹ́nu géètì máa pè ẹ́ torí mo fẹ́ rán ẹ jáde.
Ọ̀dà mà. Ọ̀gá lọ fa wàhálà gbogbo. Kí ni mò ń sọ kàkà? Wọ́n sì á mú ilé ayé ìkọ́.
Go Fọlá, go baby, go baby, yeah. Go baby, go baby, go baby, go Fọlá, go Fọlá, go Fọlá, go Fọlá, go baby. Keep on, keep on, go Fọlá, go baby, go Fọlá, go baby, go Fọlá, go baby.
Ó ga o.
Àǹtí, ẹ káàbọ̀.
Ẹ kú enjoyment.
Ẹ káàbọ̀ ma.
Kí ló ń ṣẹlẹ̀ bí báyìí?
Ẹ wo sister, àwọn ọ̀rẹ́ mi ló kàn dé, wọ́n kàn dédé dé lójijì, surprise birthday party náà wá ṣe, wọ́n kàn lè gbé kéèkì yìí dé. Ah, mo dẹ̀ wò pé òkè o, ah, kémi náà máa gọ̀ ká ṣe fàájì.
Oh, really? Ẹ ṣé o.
Bẹ́ẹ̀ ni ma.
Yes, ma. Ṣé gan ni mo dúpẹ́ o. Anyway, ẹ máa enjoy ara yín lọ. Èmi náà wà lókè, máa join yín later.
Ah, sister, ẹ tí fún mi ní gift mi o.
Ah, okay, má worry, máa fún ẹ.
Ọ̀hán, ẹ ṣé sister. Oh, ah, ah.
Fọlá, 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 ìyàwó bọ̀dá yìí nice gan.
Wọ́n ti nice jù.
Wọ́n dẹ̀ wà accommodate tí wọ́n bó ń ṣe.
Ìwọ sister, ó nice bàjẹ́ bàjẹ́. Ó humble gidi gan. Ó yá play orin ẹ̀.
Hey, Fọlá, kí mọ baby, go baby, go baby.
Ta ni ẹ́? Níbo ló ti ń bọ̀?
Ọ̀rẹ́ Fọláwẹ̀ ni mí.
Ìgbà tó dẹ̀ àjọ rẹ̀ Fọláwẹ̀ nǹkan kí ló wá ṣe lókè?
Mo wá make use of the toilet tó wà lókè ni.
Wo bá rẹ̀ ṣe ń gbọ̀n, wo bó ṣe ń sọ̀rọ̀ tó lè settle, ó wá lọ toilet lókè ni, ṣé kò sí toilet nísàlẹ̀ ni?
Someone else is there, so I couldn't wait when mo ṣe ní kí sáré wá make use of this.
Okay. Lájà, ta ni ọmọbìnrin tó jáde síta yẹn?
Jáde síta láti bọ̀?
Yàrá mélòó la ní bí? Mo ní ta ni ọmọbìnrin tó jáde síta tí mo pàdé lẹ́nu ọ̀nà yẹn?
Tó jáde síta kúrò láti inú yàrá ẹ̀, àbí? Orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ò pé. Ọmọbìnrin kan dẹ̀ máa wọnú bedroom mi, ó máa wọnú bedroom tèmi wá.
Stop it! Má gbé yẹn wá, má gbójú yẹn fún mi rárá. Mo dẹ̀ ń farabalẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ta lọmọbìnrin tó jáde, òun bá mi sọ pé ọmọbìnrin kan, ọmọbìnrin kan, wọ́n Lájà, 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 mò ń bà bẹ́ẹ̀. Ó jáde kò jáde, mò ń bọ̀, aṣojú èmi àti inú ilé.
Tèmi yé mi bí mo ṣe ń ṣọkọ gẹ́gẹ́.
Fún mi ò ní problem. Èmi mo níṣòro. Mo ṣe confirm ẹ̀ sí ni, èmi ni mo ní problem. Torí ọ̀tọ̀ ní nǹkan tí mo rò wípé ó ṣe fún mi, ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe. Kí ló dé mi ò fi mọ̀ pé nǹkan yẹn ló ń ṣe? Ibo mo fẹ́ gbé fún mi lọ? Ibo mo fẹ́ gbé lọ? Ìtọ́jú rèé. Ìtọ́jú rèé, ọmọ ẹ̀ ti yọnu gan.
Wọ́n dẹ̀ wá wo ètò tó bẹ́ẹ̀ yẹn, ó ga ọ́.
Babe, mi ìrírú embarrassment yìí. Ẹ láìṣe pé bóyá mo wá jalè, tó bá rí bí ìyàwó bọ̀rẹ́dẹ̀ ṣe ń wọ́ mi, wọ́n ń query mi, wọ́n embarrass mi. Kí ló dé náà?
Babe, má bínú, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá torí pé wọn ò tí ì rí ẹ rí ni o. And she's a nice person.
Wọn ò rí ojú mi rí. And so, mo ṣàlàyé fún ọ̀pọ̀ ọ̀rẹ́ mi ní náà.
Ajá máa jẹnu ẹni, ó lè ní ìdá fún ẹnu burúkú tó fi sọ̀rọ̀ yẹn. Sọ̀rọ̀ yẹn.
Àǹtí náà, àwọn ọ̀rẹ́ mi lè ń sọ̀rọ̀ sí báyìí náà.
Ẹ̀hẹ́n, ó bá bèèrè lọ́wọ́ àwọn aṣẹ́wó tó gbé wálé tó ń pè lọ́rẹ̀ẹ́ pé kí ló ń wá kiri lọ́dọ̀ ọkọ mi.
Ẹ gbà mí kẹ́ ẹ lọ́dọ̀ kan yín. Ṣé bí yàrá ẹ̀ mo ti ń bọ̀ mo lọ́tọ̀ ní náà?
Ní kíni? Jáde nílé mi, ẹ̀yin aṣẹ́wó sí, aṣẹ́wó! Jáde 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 kúrò nílé mi.
Ẹ má bínú.
Kíni?
Àwa la gbé sàrà wa kọjá mọ́ṣáláṣí.
Kíni baálẹ̀ kò mú píìnì ẹ rí? Wọ́n ti fi gbogbo ara.
Àǹtí náà, àǹtí ẹ stop, ẹ stop, ẹ stop now. Ẹ wo pé embarrass àwọn ọ̀rẹ́ mi lẹ́nu ọjọ́ ìyẹ́ mi.
Àwọn wo lọ̀rẹ́ ṣáwọn eléyìí, àwọn ọmọ hookup yìí?
Ṣẹ̀dá àǹtí àwọn
Ṣáwọn aṣáyé owó rí owó raṣọ tán wọ̀.
àǹtí
Ìwọ ní kíkan bẹ̀rẹ̀ kan mú pè nínú wọn.
àǹtí. Bọ̀dá mi. Bọ̀dá mi, ṣe bá ti rí nǹkan tí ìyàwó yín ṣe báyìí, ṣe bá ti rí. Lẹ́nu ọjọ́ ìyẹ́ mi, ó bóyá embarrass mi lójú àwọn ọ̀rẹ́ mi, bọ̀dá mi. Ah, shit.
Me and my husband o, ẹ jẹ́ kára mi kó gbóná. Nǹkan mi ní, ayé mi ní, èkùrọ́ lalábàkú ẹ̀wà o.
Àìmọye nǹkan ṣàpọ̀ ní ayé ìṣá tó jẹ́ pé ó máa ń tini lójú jolè lọ nígbà míì. Ìgbà míì tí ẹni tó rò pé òun gbọ́n tó bá sọ̀rọ̀ jáde, tí ọ̀rọ̀ tó sọ jáde bá jọ tí òmùgọ̀, tó bá padà realize fúnra rẹ̀ wípé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ òmùgọ̀ ló ń sọ, táwọn èèyàn dẹ̀ ti ń rò pé ọ̀rọ̀ ọlọ́pọlọ ni. Ṣé o mọ̀ kí tí Jésù máa fi dé wọn máa dùn ni? Tí èèyàn bá wu ìwà kan tó jẹ́ pé ìwà tó wù yẹn ìwà òmùgọ̀ ni, táwọn èèyàn dẹ̀ expect látọwọ́ ẹ̀ pé kó wu ìwà ẹni tó lọ́pọlọ gẹ́gẹ́ bí level ẹ̀ ṣe rí. Ṣé o mọ̀ kí tó bá jókòó tó bá rò ó, àbúgbọ́ táyé yìí máa fi parẹ́, ó wọn máa rò wípé òun wùwà òmùgọ̀, ó dẹ̀ máa tì lójú. Ìwà òmùgọ̀ ló wù. Ìwà ẹni tí ò lọ́pọlọ òun ló wù fún mi. Pẹ̀lú level ẹ̀, pẹ̀lú bó ṣe tó yìí, Ó tí ẹ̀rọ tèmi ìpẹ́lítì tó bá ṣe àwọn èèyàn á máa wù ẹ́ wípé ó yẹ̀yẹ́ mi ni. Ó dìde, ó gbére ọlọ́wọ́ rẹ̀ lẹ̀ lójú àwọn ọmọ kéékèèké tó wà bẹ́yẹn.
Bẹ́ẹ̀ni sọ̀hún, àwọn ọmọ kéékèèké, motivational speaker, ẹ gbọ́, àwọn yẹn lọmọ kéékèèké, ṣé àwọn yẹn, àwọn kìnìún ayé yẹn, àwọn kìnìún tó jẹ́ pé ọkùnrin tó máa pajẹ, tó máa gbé sábẹ́ àbò wọn náà máa wá káàkiri. Gbọ́ dáadáa, ìwọ nìkan ni ọkọ tèmi ní, èmi dẹ̀ nìkan lọ ìyàwó ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ bá mi sọ. Má bá mi sọ pé nǹkan ọmọ kéékèèké o, wọ́n ń ṣe ọmọ kéékèèké.
Ìwọ ló máa pa mí. Mo ti rí bẹ́ẹ̀ ni o. Bọ̀ mí ní fira mi lẹ̀ kó pa mí. Mo máa sá lọ ni.
Ó lè kú.
Mo máa sá lọ
Ó lè kú lájà.
Torí mi ò mọ làákàyè tó wà lórí ẹ̀ pẹ̀lú gbogbo rádaràda ìwà òṣì tó wù yìí tó ń ṣe bí ẹni wípé ọkọ ẹnìkan ló wà láyé yìí.
Àwọn nìkan ni o, ọkọ mi nìkan ni. Ah, kí ló ń sọ yìí? Nání nání nání, ohun ẹni là nání, aṣẹ́gìtà nání èpo ogi.
For me, at this point, mo give up. Bọ́bọ́, finally mo surrender. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé bí mo ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bọ̀ òrùka? Fún mi láyọ̀ torúkọ ẹ gẹ́ tó yẹ kó fún mi láyọ̀ ìbànújẹ́. Ẹkún ló ń fún mi àbí? Ẹ ṣe gan ma. Ẹ ṣe mọ̀.
Love till death ni, do us part ni, ṣé o gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ó lè kú, kò síbi kankan tó ń lọ, ó lè kú.
Me and my husband o, ẹ jẹ́ kára mi kó gbóná.
Hey, ó ga, kò sí nǹkan tí Musa ò ní rí lẹ́nu gate. You can imagine, àǹtí yẹn fọ́n ni. Ah, ó mà fọ́n ni.
Fọláwẹ̀, tó lè sọ tó mọ gbogbo nǹkan tó ń ṣe fún mi. Níbo ló ń park lọ? Kí ló ń ṣe?
Ẹ wo bọ̀dá mi, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣe rí tí onílé bá ti ń fi àparí iṣu wọn àlejò, ó ń sọ fún àlejò yẹn pé ilé tó lọ ni.
Ṣé wọ́n jálejò bí? Àbí ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn yín? Ó kò tó gbogbo nǹkan tó ń ṣe yìí náà. Stop gbogbo eléyìí kó gbé kúrò. Mo ti fẹ́ bá, in fact mo ti bá sọ̀rọ̀, ó dẹ̀ ti gbọ́. Kò ní embarrass ẹ mọ́. Tó ti ẹ má bínú, má bínú, kẹ́rù ẹ má kẹ́rù ẹ.
Bọ̀dá mi, ó dà pé ẹ mọ̀ ìyàwó yín. The last time tí Dàpọ̀ rán younger sister wá sọ́dọ̀ mi ń bí báyìí, ìyàwó yín láti sọ pé òun máa domi gbóná lé lórí. Ṣé mo yẹ̀bẹ̀ tí mo bẹ̀ ṣá? Mo máa bẹ̀ Dàpọ̀ gidi gan màá ní kó tó gbà ẹ̀ síbẹ̀ now. I don't like it.
Ní sùúrù. Àfi tó bá fẹ́ parọ́. Èmi àti ẹjọ́ mọ̀ pé èèyàn gidi ni Fúnmiláyọ̀. Àmọ́ ìwà kan ṣo tó ní iná, ìwà tó dẹ̀ ní a máa máa gbàdúrà nítorí mi ìmọ̀gbà tó bẹ̀rẹ̀. Èmi àti ẹ̀ ò bẹ̀rẹ̀ báyìí náà. Ṣé ò ṣe mọ́ fún mi ni? Ṣé wọ́n rí fún mi kó máa ṣe báyìí? Sórí, the other time tó wá sílé wa kó tó tẹ̀ tó di pé bí a kò tiẹ̀ fẹ́ sílé rárá. Ṣé bí mi àtọ̀rẹ́ mi kan tá a jọ lọ sí school tó jóbìnrin, ṣé bá jọ wà ní sitting room ni ta ló jókòó sí? Ìwọ gbáriwo lẹ́nu ẹ̀ ni. Ìgbà tó bẹ̀rẹ̀ gbogbo nǹkan yìí kò yé mi. Mo rí níbi pé bí àwọn kan wà níbi kan tí wọ́n ń, I don't know, tí wọ́n ń distract ẹ̀ kúrò nínú nǹkan tó yẹ kó ṣe tí ò ṣe. But tí mi ò bá fi sùúrù ṣe, mi ì ní mọ ibi tí problem ti ń wà. Èmi náà kì í ṣọmọdé mọ́. So mi lè á fẹ́ kó kàn fi mí lẹ̀ sí irú nǹkan báyìí kó máa lọ. Torí ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀.
Bọ̀dá mi, mo mọ̀ pé ibi tí ẹnu dé.
Mi ìfọ́rọ̀ lé mi ń ta, mi ìfẹ́ ń ta.
Bọ̀dá mi, ẹ listen sí mi, mo mọ̀ pé ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀. Fine! Ṣé ẹ rí, mo mọ̀ pé ìyàwó èèyàn tó dáa ni wọ́n. Mo mọ̀ yẹn. But bọ̀dá mi, ẹ jẹ́ kí n sáré rán yín létí ọ̀rọ̀ kan again bóyá ẹ ti gbàgbé. The last time tí Bólú wá síbí báyìí, bí ìyàwó yín ṣe wá pè mí ní ẹgbẹ́, àwọn fẹ́ kí Bólú tètè máa lọ, kó tètè máa lọ, àwọn ní kíkí ló dé, ó ṣèdè kò tí ì pé 10 minutes now. Wọ́n ní tí o, nǹkan wọ́n wọkúwọ̀ ló wọ̀ o, àwọn ọ̀dẹ̀ fẹ́ kọ́kọ́ àwọn dé báyìí, kó bẹ̀rẹ̀ sí máa rí, kó bẹ̀rẹ̀ sí máa rí nǹkan tó wọ̀. Mo ní àpò kò sí nǹkan tó bad nínú nǹkan tó wọ̀ now.
Fọláwẹ̀.
Ah, bọ̀dá mi, ṣe rí, ẹ wò mí, understand ìyàwó yín, bóyá ẹ understand wọn better.
Òun complain nípa fún mi wí kò ń ṣe gbogbo eléyìí. Ìwọ gan ò jáwọ́ nù tiẹ̀. Téèyàn bá ti ń tẹnu mọ́rọ̀ jù kò dáa. Wà tọrọ tó tún padà rántí ń sìn. Gbogbo tó ṣẹlẹ̀ nígbà yẹn mo rántí. Ọ̀rẹ́ ẹ̀ wọ̀wọ̀kuwọ̀, òun ò fẹ́ kọ́kọ́ rí ìrìkúrì, kò sí tí mi ò mọ̀ gbogbo ẹ̀. A ní kò gbàgbé ẹ̀, kó gbẹ̀rù ẹ̀ kúrò bẹ́ẹ̀ kó
Bọ̀dá mi, mi ì bá yín jà, but téèyàn bá fi ọkọ, èèyàn máa fẹ́ family ọkọ mọ̀ ni. But ìyàwó yín, I don't understand. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí mi máa lọ sọ́dọ̀ màámi náà. Tí máa lọ sọ́dọ̀ màámi náà, ẹ á máa sort ẹ̀ later, yẹn ò ń ṣe problem.
Sọ̀rọ̀ ṣébi tó fẹ́ lọ ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ń ṣọmọdé, ṣé nǹkan tó fẹ́ ṣe ni?
Bẹ́ẹ̀ni sà.
Ok, no problem, tó bá ti débẹ̀ má sọ fún mọ́mí nǹkan tó bá ṣẹlẹ̀ níbí. Listen, Má sọ fún màámi nǹkan tó ṣẹlẹ̀ bí òní mo try láti sọ fún ẹ. O gbọ́?
Mo ò ní sọ fún màmí, ṣùgbọ́n ẹ máa bribe mi. Ẹ ti gbọ́, mi ì ní sọ fún màmí torí pé mi náà mi ì ṣọmọ kékeré, obìnrin dẹ̀ lèmi náà.
Sọ owó ló fẹ́ gbà?
Owó ni mo fẹ́ gbà. Fún mi dà.
Èló ló fẹ́ gbà?
Ẹ fún mi bíi 500 million.
Mo ò máa ṣeré, má máa lọ máa rojọ́, mo máa gbẹ́mi mọ́ mi sókè ni wọ́n máa sáré káàkiri o. Okay.
Ẹ káàsán bí o.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, Mayor, báwo ni?
Ẹ ó mú wa òkè.
Ẹ fọjọ́ mẹ́ta mà.
Jẹ́ ọkàn pẹ̀lú àlàáfíà. Ẹ wo, mo fẹ́ install wig mi mà ní.
Ẹ jókòó, mi ní pẹ́ ṣe tán sìn.
Abẹ́ẹ̀rẹ̀.
Kò tí bàjẹ́ jù. Ìjọba bá mi ra mọ́ọ̀tì fún wọn.
Okay.
Hello, aunty. Aunty, ẹ káàsán.
Ẹ káàsán.
Yes, ma. Ẹ rántí mi?
No.
Oh, anyway, mo mọ̀ pé lè rántí mi náà torí stress tẹ wá ń jọ yẹn kò lè jẹ́ kẹ́ rántí mi. Ẹ rántí woman tí ẹ sọ story fún ní hospital nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ yín wá, tá a bá wọ̀ ọ̀rẹ́ yín lọ hospital? Ṣé ti rántí?
Oh, yeah, mo rántí, mo rántí.
In fact, I'm so happy to see you.
Hey,
Mo ti wá yín tipẹ́.
Ẹ ra mà, ẹ ṣé mà.
Ah, báwo wá lára ọ̀rẹ́ yín?
Ah, a ṣe ń gbà ládùúrà náà.
Anyway, inú mi dùn gan láti rí yín. I'm so pleased and happy to see you. Ṣé rí story tẹ́ sọ fún mi yẹn? Látijọ́ tẹ́ ti sọ fún mi, orí òkun ẹ̀mí mi báyìí ló wà. Nítorí mo tiẹ̀ fẹ́ mọ reason tí beautiful lady bẹ́ẹ̀ yẹn fi lè end up in that condition. Ṣé ẹ mind kẹsàn story yẹn fún mi tán?
Ohun tí n ó ṣe, inú mi máa lò wá, inú mi máa lò wá. Ó àkàwé, àkàwé.
Oh, hey baby.
Hey,
I'm ti lọ sí church.
How are you?
I'm fine.
Church. This early?
Yeah. Tọ́lọ́run ló yẹ ká kọ́kọ́ ṣe, Bíbélì ní tètè kọ́kọ́ gbọ́ tèmi náà.
Okay. Mo tẹ̀sí wá gbàgbé gan pé worker ni ẹ ní church.
You see?
Ah, that reminds me. Talking about Sunday. Ilẹ̀ máa tó ṣú, ilẹ̀ máa tó mọ́. A máa mú Monday ǹsìn. Àárọ̀ ọ̀la ló lè yẹ kí n rajà. Owó tó sọ pé ó fẹ́ fún mi nǹkan.
Oh my God. Babe, honestly wo, mo ti try transaction yẹn several times, but the network is bad. Ṣó mọ nǹkan? Jẹ́ ká kàn fún ní 1 hour. I'll try it on this phone, okay?
Try lórí gbogbo àwọn phones yẹn. Má lè gbàgbé pé 5 million ni mo pè ọ́.
Just 5 million.
Yeah.
Come on, I got you.
No, it's not about you got me. It's about the timing.
Okay. I
Tó bá dénú church, tó bá dénú church tí network kò bá dà, what's that no church?
Mo ti gbọ́.
That's because èmi náà mọ̀ pé network ní ilé yìí ó ti ń ṣe ségesège, so but then just make sure you do it for me, please.
Lórí 5 million.
No, mi ò fẹ́ kẹ́lòmíì lọ sáré lọ rajà ẹ mú mi lọ́wọ́.
Don't worry, it's yours, okay? I need to run.
Okay. I love you.
Love you more.
Gbàdúrà fún mi o.
I will.
Pray for Me.
babes. Hey, babes. Hi, girls.
Parí kí
Hey, babe. Alpha, ṣé wà?
I'm fine.
Báwo láì tẹ̀?
Splendid.
Irú question wo ni wọ́n máa ń bẹ̀rẹ̀ yẹn? Èèyàn sùn tí ọkùnrin. Wọ́n á bí pé báwo ni night ẹ̀ jọ, báwo ló yẹ ṣe yẹ kí night ẹ̀ ṣe lọ?
Ọkùnrin ti dọ̀tí jù. Kí ló dé? Ah, ó need the special prayers.
Ó ní ìdádúrà.
Ò ṣe.
Wo ọ̀rẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi ṣe oúnjẹ fún Bọ̀sùn, bá mi ṣe specially, jọ̀ọ́ torí t'Ọlọ́run.
Yes, baby. Ìyàwó ìyàwó, ó yẹ kó mọ̀ pé èèyàn ṣe problem mi náà. Gbogbo àtàwọn ilé pátá mo ti sún oúnjẹ wa, so don't worry.
Oh, you're such a darling. Nǹkan tí mo ṣe love ẹ nìyẹn. Ó yàtọ̀ sáwọn kan tó jẹ́ pé ọkàn wọn kàn dọ̀tí ṣá.
Ìwọ ló mọ kòkòrò gbé nǹkan mi sẹ́nu wúyẹ́.
Èmi nìyẹn, onídàádúrà.
Ó wà lára ẹ̀yin méjèèjì.
Kó rẹ̀ lọ jàre.
All right, take care. Gbàdúrà fún wa o.
Jọ, Mrs. Nice, kí ni ìtumọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí i? Ṣé ìwọ ò rí pé ẹ̀gbin ìdọ̀tí òun ní Yínká fi ń lọ̀ wá ẹ̀ṣà? Kí Yínká máa sọ fún ẹ pé kò sí oúnjẹ fún boyfriend òun. Ah ah. Ah ah. Ah ah. Ó rí bórí bákan bákan. Ìdọ̀tí nìyẹn náà. Ṣé èèyàn tó ní boyfriend kò mọ̀ pé ó yẹ kóun ṣe oúnjẹ, kóun create time, kó ṣe oúnjẹ fún boyfriend tó ń fẹ́ ni? Ó ṣe jẹ́wọ́ lórí kò bá sóúnjẹ.
Tọ́lá, Tọ́lá, kò lè tó yẹn náà. Yes, kò lè tó yẹn. Kí ló wà nú ẹ̀? Ó yẹ kó mọ̀ pé torí pé ó bá mi kitchen, ó yẹ for opportunity yẹn sọ pé, ah, ọ̀rẹ́ o, bá mi sún oúnjẹ bọ̀ sí mọ́ oúnjẹ. Then after all, Ọlọ́run ló oúnjẹ sínú ilé. So kí ló wà ní ká sún oúnjẹ fún gbogbo akájẹ?
Ẹ̀sùn nítorí pé òun ló gbà wá sínú ilé, òun ló ro oúnjẹ sílé, àwa ọ̀rẹ́ ní ká ṣe di ẹrú fún àbí? Jọ, ṣé tó bá ti marry, ìwọ náà ló máa lọ sílé ọkọ ẹ̀ tó máa lọ máa bá sóúnjẹ? No, I don't understand.
Tọ́lá, Tọ́lá, wo gbogbo ilé kò necessary. Tó bá délé ọkọ ẹ̀, á adjust rẹ̀.
Kò sí wàhálà, á tó ní o wá bóun fọ boxers.
Á kì í ṣe ẹrú fún. Fílẹ̀, fílẹ̀, ọ̀rẹ́ mi ni.
Mo ti gbọ́. Wo jọ, juice tó wà ní freezer yìí, èmi ni mo fi síbẹ̀ o.
Ilé ẹ̀ là ń gbé.
Ẹni tó bá fẹ́ mu juice kó lọ fi titẹ̀ sínú freezer. Mi ìfẹ́ wàhálà o. Ṣọmọ pé wà ní store.
Nínú ilé onílé, fílẹ̀, kò tí ì jiná, èmi wà in charge.
Ṣé oúnjẹ ti jiná? Dáhùn kó díṣe oúnjẹ, ebi ń pa mí.
Ọ̀rẹ́ mi lẹ̀. Tó bá délé ọkọ ẹ̀, á adjust rẹ̀. Ọlẹ̀ pọ̀. Ah ah.
Ah, kí ló ṣẹlẹ̀? Kò yé mi. Ṣé ẹ ti sáré dé nìyẹn ni àbí ẹ lọ hospital lọ́mọ?
Déǹbò, èmi jápa lẹ́yìn wọn.
Are you for real?
I'm telling you, wo tí mo gbé lámbà lé wọn lọ́wọ́.
Mm.
Èmi bóyá mú fóònù mi ńlá yìí, mo fi pé small phone mi yẹn. Mo ṣáà ń pretend bí ẹni pé mọ́mísí mi ló ń bá mi sọ̀rọ̀. Ok, mo ti ń bọ̀, mo sọ fún wọn, mo ní ẹ̀gbọ́n mọ́mísí mi tán ní láti abroad. Wọ́n ní dandan àwọn gbọ́dọ̀ rí mi pé mọ́mísí mi dẹ̀ ní kí n máa bọ̀. Àwọn gan ló ní kí n tètè bọ́lẹ̀ kí n máa lọ.
Killing me softly with his life.
Stop it. So mo ní láti ṣé o ní gbogbo bá ṣe lọ ẹ̀ brain mi kò settle mọ́ mi ìwà òkè.
Ó ti múlẹ̀ fún wọn.
Ó dà pé nǹkan ti ń ṣe mí like I wasn't feeling.
Ó ti.
So mo ti ní kí n tètè wá bẹ́ẹ̀lì.
Ọmọ, mo mọ̀ pé bó ṣe wà yìí.
Ìwọ tó yẹ pé bó ṣe dúró lẹ́ẹ̀kan tá à ń bọ̀ tà yẹn, mo ti fi ojú mi báyìí, mo ti fi naked there already.
Lábà.
So mo á rò pé so màá kàn fi ẹ́ lẹ́nu ilé just like that.
Lédè.
Torí party kan.
Robo.
Abeg.
Ọmọ kí n má parọ́ fún ẹ gan, ọmọ wo. Èmi gan bó ṣe ń ṣe ló ṣe ń ṣe mi. Make I no lie.
Are you serious? Are you serious?
But then, as ọmọ boy, tí ò kí ń lose guard, you understand?
Mm-hmm.
Ó yẹ kí n lọ lo child lock. Ó ti yẹ, ó ti yẹ, mi ò fẹ́, mi ò fẹ́ pé I no wan hear say na one thing I do one thing.
Ó ti bẹ̀rẹ̀. Ṣáà down, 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 wọ́n. Ṣé ìtẹ̀ kí n kú? Anywhere ní gbogbo àyè ló gbà wá.
Well, then, I'm telling you, baby.
Stop it.
I'm telling you, baby.
Baby, Bọ̀sùn, kí ló ṣe ẹ́? Talk to me. Are you okay?
Ṣé wàá òkè, kí ló ṣẹlẹ̀?
Talk to me. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan tí mi ò tí ì fi bẹ bọ̀bọ̀ ìtàn kó jẹ́ ká máa lọ sí hospital. Ó ní no until tóun bá tó rí ẹ.
Ó bàbá mi force ẹ lọ sí hospital.
Àbí?
Baby, kí ló ṣẹlẹ̀? Oya, let's go. Bó bá mi kó dání, jẹ́ ká gbé lọ sí hospital. Oya, let's go to the hospital.
Ẹ pẹ̀lẹ́, tí ó máa lè dìde báyìí.
Baby, get up. Ó máa dìde. Pẹ̀lẹ́, sorry. Ṣàánú mi náà. Why tó ń ṣe báyìí? Bọ̀sùn. Ó yẹ jọ̀ọ́ bá mi fọwọ́ sí i náà. Are you okay? Kí ló ṣẹlẹ̀ náà? Ó yẹ bá mi gbé.
Ẹ ká máa lọ sọ́sibítù.
Marry me.
So kò sí nǹkan kan tó ṣe ẹ́.
Yes. Kò sí nǹkan kan tó ṣe mí. I just want you to be my wife. Please marry me. Say yes.
Yes. Yes. Yes. Yes.
Mi, my darling, oh darling. Olólùfẹ́ mi, my sweetie, oh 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 oh. Wá sùn sí mi láyà. Wá sùn sí mi láyà. Hear me now. See, I will die for you, live all my life for you.
Tọ́lá, kí ló ń ṣe báyìí?
Mo wá rí ẹ.
Wọ́n mọ́tò.
Bọ̀sùn, ṣé ìwà ló wù yẹn? Ẹ ṣé àdéhùn tó wà láàrin èmi àti ẹ ṣóhun nìyẹn? Ó fi mí lọ́kàn balẹ̀ lánàá, ó ní pè mí ló máa fẹ́. Ó di èní yóò propose Yínká. I don't understand who does that.
Tọ́lá, ṣé nǹkan tí o ṣe wá wèlé mi nìyẹn?
Wo má rò mí lẹ́jọ́, please. Question tí mo bá bí ẹ, òun ni kò dá mi lóhùn.
Okay. Can I see your eyeballs? Mo ti rí i pé inú ń bí ẹ, ò dé le jù. But one thing stands, Tọ́lá. Plans will ti change. Yes. See, the truth is, mo kàn fẹ́ make sure pé mo gba everything tí mo need lọ́wọ́ Yínká kó tó di pé mo forge ahead ni. There is something you do not know. Ṣeré, àtijọ́ tí mo ti kọ́kọ́ wá sí ọ̀dọ̀ yín, tí mo ti tẹ̀lé Yínká wá, tí mo ti rí wà àti Bùkì, àti gba ìnífẹ̀ẹ́ tí wà lọ́kàn mi. Ó kàn jẹ́ pé ìwọ yára láti gbé súnmọ́ mi ni. Ìyẹn rí i pé bínú ti rí bẹ́ẹ̀ ló bí yàn. So at this point, mo kàn dúró kí n gba gbogbo owó tí mo fẹ́ gbà lọ́wọ́ Yínká ni kó tó di pé mo propose ẹ. Yeah.
Ibo tó ti propose Yínká already.
Yeah, propose ṣá. Ó gbàgbé yẹn jàre, propose náà ni pé ìwọ má worry. All you need to do is just trust me and follow my lead. Okay?
Are you sure?
Come on, I'm sure. I'm sure.
Tó bá ti sọ bẹ́ẹ̀.
Dínkù lọ́wọ́. Dínkù yìí dá mi lọ́wọ́ ṣá.
Ah, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Ṣọ́ra nù yẹn? Ah, ẹ̀rù ti bà mí gan, ó dàbí pé wọ́n yọ ọkọ̀ heart mi báyìí. Wọ́n kàn júnù lójijì. I was so scared.
Wá worry, ẹ̀gbọ́n ìwà yìí, bàbá ńlá actor ni mi. Mo act fò.
Try.
Fò. Ẹ ṣé o máa tẹ̀lé mi lọ, máa lọ sí àbí?
Ah, mi ibo mo lọ, mi ò kánjú
Yeah, let's go.
Ọmọ ọwọ́ ẹ̀ ló ṣe bá wa jẹ. Òkèèrè ọmọ ọwọ́ ẹ̀ ló ṣe bá wa jẹ ọmọ.
Yàrá sá.
Báwo ni? Báwo ni ṣé wàá bá?
Àdúgbò sá.
Báwo ni gbogbo ẹ̀? Yínká, ṣé òun rèé?
Bẹ́ẹ̀ni sá.
Bọ́sùn sá.
Báwo ni ọmọlúwàbí?
Àdúgbò sá.
Wà inú mi dùn láti rí ẹ. Èmi mo ní kó pè ẹ wá tí mo fẹ́ rí ẹ. Torí ẹ a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ lókèrè. Torí tá a bá ti ra báyìí ojú kòrò gbọ́dọ̀ kojú kòrò jẹ. Mo rò pé ó ti rí dáadáa.
Yes sir.
Ó ti rí dáadáa.
Yes.
Ọmọ tàbí nílé ọlá, òun gan tó wá ṣiṣẹ́ kún ọlá òun. So ọmọ yìí ò ń ṣe ọmọ tí a gbọ́dọ̀ jẹ rárá. Torí bàbá tiẹ̀, you get me? Bàbá tiẹ̀, èmi náà bí tẹ̀lé bàbá tiẹ̀. Bàbá rẹ̀ ti lọ síbi tí àgbà ń rè. So gbogbo nǹkan tó bá máa ṣe ọmọ yìí ó gbọ́dọ̀ ṣe mí. Tó fi já sí wípé ó gbọ́dọ̀ máa treat ẹ̀. Kò dẹ̀ ṣe ọmọ tó pé bóyá o kàn fẹ́ bà téńtélé, kò sáyè bà téńtélé o. Torí ṣó gbogbo ẹ̀yin ọmọ ọ̀sìn bẹ́ẹ̀ ṣe máa múra tẹ́ máa fáìn tẹ́ máa ṣe gbogbo èrè tó bá tẹ́ bá ti tọ́ọ̀ṣì ọmọ lẹ́ẹ̀kíní èkejì ẹ ti yá dànù ni ọ̀hún yá dànù pẹ̀lú eléyìí o. Rìtáyà sọjà lèmi o. Ìgbà tí mo dẹ̀ wá service, lion sójà náà máa ń pè mí. Tẹ́nìkan bá ṣe slight mistake báyìí, ìgbájúgbàmù jẹ́ kẹ́rìgẹ́rì ń gbàròdì ni.
Mi ò ní fẹ́ kó mú gbàjú wá sàn.
Àti gbogbo yẹn lẹ̀ bàtà one service. Ẹ ṣó mọ̀ pé kò ní tán lára kíní kan kó má.
Once a soldier is always a soldier.
Bẹ́ẹ̀ni, get it, once a soldier, always a soldier. So ibi tí mi sọ̀rọ̀ dé, ó yẹ kó ti yẹ. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní gbọmọgbọmọ la máa ń ṣe kíni, la máa ń ran fàdítì. And then ọ̀rọ̀ díẹ̀ ṣe kíni, ó tó fún ọlọ́gbọ́n, kò tó ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ fẹ́ni tó bá ṣe kíni tó lóye lórí. Bí tí mi sọ díẹ̀ kó ti yẹ débẹ̀.
Yes, sir.
Mi kó ẹ láyà jẹ o. Àbóyẹ sí torí ìṣòmọ̀ mo rí pé bí ṣe sọ̀rọ̀ yẹn ti rí pé okay. If there's anything tó bá rí pé ó wrong, àbóyẹ sìn, Contact mi wàá gba gbogbo ẹ̀. Pè mí, àbóyẹ ń sìn, máa tó báyìí kí n bá wí ṣojú ẹ̀ náà ni. Mo dẹ̀ ń pòǹgò ní síbẹ̀. Tọrọ ọmọ tó bí ń lére ni. Lóòótọ́ ló fẹ́ fẹ́ àbí ó fẹ́ fi kàn débẹ̀ kúrò ń bẹ̀.
Daddy. Àgbáyé ọ̀dà Yes, sir.
No, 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 jókòó, jókòó.
Well, ẹ sọ pé ẹ̀kọ́ mi láyà jìnnà bọ́tà, àyà mi wà lókè sá. Ìgbà tí mo ti ń gbọ́ Lion Soldier tí mo ti ń. Honestly, sir, ẹ ò mi ò mọ ẹni tí inú ẹ̀ dùn jù láàrin èmi àti Yinka. But I can tell you from my own side that inú tèmi dùn gan-an ni because Yinka is such a blessing to me láti ìgbà tí mo ti pàdé, àfi bẹ́ẹ̀ ni pé mi ò rí obìnrin láyé mi. And nípa wípé bóyá mo serious or not, Daddy, mo over serious. If there's anything like that, mo over serious.
Are you sure?
Yes, because mo níwọ̀nba àgbà tí èmi àti Yinka jọ wà, mo realize pé ọmọbìnrin tí wọ́n kọ́ tó tún tún rẹ̀ kọ́ ni. Ó ti ròyìn yín fún mi gan lọ́pọ̀lọpọ̀ and bó ṣe ròyìn yẹn, ó jẹ́ kí n mọ̀ pé ilé tí discipline wà ló ti jáde, ilé dáadáa ló ti jáde, and for that reason, ó wá wù èmi náà láti darapọ̀ mọ́ orú ilé báyìí. Ìdí nìyí tí mo ṣe tẹ̀lé Yinka wá pé kí n wá rí Lion Soldier. Sorry to say that.
Sọ̀rí ibi tó ti kọ́kọ́ mọ̀rọ̀ inú mi dùn tó ní látìgbà tó ti rí. Ṣé bóyá ọkùnrin wa náà ló róbìnrin àbóyẹ ń sìn táwọn náà bá tẹ̀lé kò sí ní obìnrin yìí ò ní fẹ́ fi wálẹ̀. Bẹ́ẹ̀ náà lóbìnrin wa yóò yẹ ẹ̀ẹ́mí gan ti rí ẹ gbogbo ọ̀rọ̀ tí mo ti ń gbọ́ lọ́nu ẹ̀, mo ti rí pé ọmọ tó bí ilé ọgbọ́n dìwọ́ náà tí ó tún wá kọ́ra ẹ̀ àbí òye. I'm happy for you.
Daddy, tí introduction tí mo bá yín sọ ńkọ́?
Introduction nǹkan kékeré nìyẹn. Tó bá ti yégún, ó ti yọ ọ̀rẹ́. Ọ̀rẹ́ nìwọ, eégún lèmi, eégún lèmi, ọ̀rẹ́ nìwọ. Àsìkò tó bá ti mú ni fọkànbalẹ̀. Anytime tó bá tún pé báyìí tó bá ń báyìí, no problem.
Okay. Ẹ ṣeun gan sir. Èmi mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ náà pé tèmi àti daddy àti rẹ̀ ó máa dọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin. I hope you won't feel jealous pretty soon.
Ẹ má kí n gbàgbé. Àbúrò mọ́mí yẹn, make sure pé o dé ọ̀dọ̀ wọn tó yẹ kó dé kán mọ̀. Ṣùgbọ́n àwọn tó dẹ̀ wà ní family tiwa náà, wọn ètò báyìí kó wà bẹ́ẹ̀ ìjọ yẹn ṣó ti yẹn sìn, gbogbo wọn ló máa wà ń bẹ̀.
Yes, sir.
Ṣó ti yẹ.
Yes, sir.
Bọ̀sún, òun ò bóyá kí n fi kan lọ àbí.
No, daddy, ẹ ní láti bọ́dọ̀ ara yá. Òun ní òun ló.
Okay, ṣé kèmí
Ìyàwó ẹsẹ̀ ọ̀sùn ẹ wọnú ilé lọ. So nǹkan tó bá wù ẹ́ báyìí kí n pọ̀ tó wà ní kò ṣe tó bá ti wù ẹ́ ṣó ti yẹ.
Okay. Èmi ní PA. No.
Yìí kù ní sí wàhálà.
Don't worry. Ó máa kúnlẹ̀ sọ ní tó wáyé mo fẹ́ béèrè lóòótọ́. But it's okay, it's fine, it's fine. Yeah, Daddy.
Báwo ni nǹkan?
Yeah, sir.
Wọ́n ní Ìbàdàn ní Fúlẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni, sir. Daddy, mo máa láìkẹ́ fún mi ní gist àwọn ológun yẹn.
Ọ̀rọ̀ la ló béèrè yẹn. Ìròyìn ẹni tó bá ti ṣe sójà rí kò lè ròyìn ẹ̀ tán. Gbàtẹ́bí wọn service staff sergeant ní mí. Ó ní boy useless boy kan Kúnlé la máa ń pè Kúnlé das liver sergeant ni. Èmi kò ga ó wá fẹ́ ṣe bákan bákan. Ẹ̀ tí mo fojú ẹ̀ rí. Ó yẹ wọn service o.
Well, honestly, tí wọ́n fi dúdà mi bẹ́ẹ̀ ni pé kémi àti ẹ̀ka ti lẹ̀ kọ́ ká ti máa gbé ilé ọkọ̀ láyà.
You serious?
Listen. Wọ́n
That's sweet.
Láti gba nǹkan tó fẹ́ gbà tán ni ọ̀gá Adé. Mo ti.
Ṣùgbọ́n ọ̀nà mọ́tò.
Ẹ̀ mo fẹ́ mọ̀ mọ́tò. Jẹ́ Yinka to go school.
Yínká ni.
Yinka ti báwo?
Ó ti dé. Bẹ́ẹ̀ ni kò sọ. Kí ni wọ́n máa ń ṣe bí àjẹ́ òṣì?
Hey, babe.
Baby, how are you? Ṣé wàá pa? Báwo ni?
Ó ṣọ̀pọ̀ wà okay.
Oh, yes. Mo kàn ń wò pé ó sọ fún mi pé ó máa tètè dé báyẹn ọkàn. Kí ló ṣẹlẹ̀?
Mo miss ẹ, okay?
Ah.
Yeah.
Oh, miss me?
Mm-hmm.
Yeah, èmi náà mo miss ẹ.
Are you sure?
Yeah, like so much. Like I miss you. Okay. I'm going to yeah, not okay. Let's go upstairs. Yeah.
Kí ló ṣe ẹ́, ṣe wà okay?
Yeah, very, very. Just go right before me. Go right before me.
Why?
Nítorí mo fẹ́ wẹ̀ látẹ̀yìn, you know? Mo fẹ́ wọ àkẹyìn sí ẹ.
Okay.
Yeah, eléyìí pọ̀. Ẹ kò sí bí mo lè ṣe eré bọ̀ tẹ̀, mo kàn tún admire ni. I miss you. Yeah, I just want you to know I love you. I miss you. And like, I miss you so much. Like, I miss you from my brain. I miss you from my heart. I miss you from my intestines.
Olùsíkàn ló zábọ̀ kọ̀kọ́ ọ̀dẹ̀. Rògbò òṣì onídìíkọ̀ lébi. Kò bá mú dùn mí jẹ́ ṣá. Nǹkan tó ń wá kiri.
Ohun tó jọun la fi ń wóhun mo mọ̀. Ohun tó jọun la fi ń wóhun. Epo ẹ̀pà.
Ìpè dún, ìpè dún, ìpè dún.
Kí ló ṣe? Òun sweat náà, AC dẹ̀ wà hàn.
Sweat. Sweat. Ẹ wo mọ́mì, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ìmọ̀ ohun tójú mi rí lóru o.
Ẹ tó bá pa gúnugún kan ò ní ká dùn, èèyàn tó bá pa àkàlàmọ̀gbò kò ní ká oṣù. Tí bá dìde mi báyìí nísì, ọ̀dọ̀ Ṣàngó ni mò ń lọ. Olúkòso ọkọ ya.
Bá mi kìlọ̀ fọ́kọ mi kó máa gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Hello, excuse me. Kí ni ìtumọ̀ ọkọ máa gbọ́rọ̀ sílẹ̀?
Ọmọ mi dà, Àríkẹ́dà.
Ah! Yeah!
Dádì, kí ló ṣẹlẹ̀? Sack letter. Kí ló ṣẹlẹ̀? How? How come?
Àbọ̀wọ̀n iná kan la bá ń bẹ̀.
Ah.
Ẹ máa fún wa lówó. Ẹ compensation òun ni compensation.
Ẹ gbà wá ká lọ́mọ wọn.
Tí yẹn ṣì wà ńlẹ̀ látọdún tí mo ti wà nílé Bánjí mi lóyún àárọ̀ dalẹ́ rí.
Àǹtí Doyin, nǹkan ti ṣe Bánjí bọ̀sẹ̀.
Ọwọ́ ìyàwó ẹ̀ ló ti ń gba owó fún mi.
Wọ́n ṣe nǹkan báyẹn náà. Ó dẹ̀ kọ́ kúrò wájú daddy without him concluding.
Ó ti conclude, daddy ti sọ̀rọ̀. Wọ́n ní kòkòrò tó ń jẹ̀gbá, mo dẹ̀ wọ́n kòkòrò tó ń jẹ̀gbá mi.
Kọ́lẹ̀. Tani ọ́?
Omi ti ṣe tán o.
Omi ṣe tán tí ó mú jẹ.
N tó máa fojú ẹ̀rí lóru gan-an ni kò ṣàlàyé fún mi.
Mo ní ẹ̀kún ọdẹ mi lọ́wọ́ àtàkì lójú oorun. Ṣé kó láyé fún ẹ?
Tó bá ti wá lè parọ́ fún mi, lè parọ́ fún gbogbo yín. Ó ń ké náà, Bánjí. Ó ń ké omi rẹ̀ lójú èyí náà.
Owó rèé, ìbò rèé, owó ló lè ṣe gbogbo ẹ̀.
You say today, you see me, I see you, Ọlọ́run no offense.
Ọlọ́mọdé ó mẹ́la olóhùn mẹ́la katakata láì mọ̀ pé làkàtàkàtà bàbá ìjà ni.
Oh, no, no, carry police.
No, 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 no. Lock your finger behind your head now.
Ẹ control 2 minutes ẹ jọ.
Màá kọ́ yìí kọ́ kòkò. Mo ní máa kọ́ bí àjà, ojú àgbọ̀lẹ̀, ojú àgbọ̀pọ̀.
Àṣẹ gbogbo gàràgàrà àṣebi tó dé náà lélẹ̀.
Òun lépa mi, mo ń lépa ẹni.
Ìgbín nìwọ níwájú yọ tèmi má pa ẹ̀yìn.
Òun lọ́mọ àti tó wọ canvas. Èmi ò mọ̀ gún alágbẹ̀dẹ ló lọ́bọ̀ sí.
Ló kan kò sí ẹ lórí. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi dà bí òwe, ohun tí n ó ṣe inú mi máa ló gbé. Ohun tí n ó ṣe inú mi máa ló wà, inú mi máa ló wà. Ó àkàwé àkàwé Ìfẹ́ a máa sọ lọ́gbọ́n dòmùgọ̀ ayé. Ìfẹ́ a máa sẹ́ni tó gbọ́n ò dẹni tí ó gbọ́n mọ́ rárá. Kò máa ṣẹ̀dá tí kò lè mi wò. Kò máa sẹ́ni tí kò lè fi. Ìfẹ́ a máa sọ àgbàlagbà dọmọ kékeré dẹni tí ò gbọ́n rárá òwe. Ọ̀rọ̀ ìfẹ́ ni, ọ̀rọ̀ ìfẹ́ ni òye. Ó dàbí omi gbígbóná. Kò máa sẹ́ni tí kò lè jó. Ó dàbí iná ni òye. Iná ìfẹ́ kó má ṣe jẹ́ mi o. Ohun tó jọ̀hún la fi ń wóhun mo mọ̀. Ohun tó jọ̀hún la fi ń wóhun. Èpo ẹ̀pà ló kan kò sí ẹ̀ lórí. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi dàbí òwe. Ohun tí n ó ṣe inú mi máa ló gbé. Ohun tí n ó ṣe inú mi máa ló wà. Inú mi máa ló wà. Ó àkàwé àkàwé. Wọ́n ní ṣó ti ṣí ẹ́ rí? Tó bá ti ṣí ẹ́ rí, wàá lè mọ́kun tó lò sí.